Àsìkò yìí kì í ṣe àsìkò tó dára rárá nídìí òṣèlú fún Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti igun ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) tó kángun sí i, èyí tí wọ́n fi mínísítà ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, Minister for Special Duty, ìyún Alhaji Tanimu Turaki, tá fi ṣe alága ẹ̀, tó sì jẹ́ pé ohun tí àwọn òǹwòye òṣèlú máa ń pè ní ìdààmú òṣèlú òun ni Gómìnà Ṣèyí Mákindè àti àwọn akẹgbẹ́ tí wọ́n jọ wà ní igun ẹgbẹ́ òṣèlú PDP tiẹ̀, pàápàá ẹni tó jẹ́ alága àwọn gómìnà PDP, ìyẹn Gómìnà Bala Muhammed ti ìpínlẹ̀ Bauchi, tó jẹ́ pé inú ìdààmú òṣèlú ni àwọn méjèèjì wà báyìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí Gómìnà Ṣèyí Mákindè tó fi wà ní ìdààmú òṣèlú? Mà ní ilé ẹjọ́ gíga ti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹjọ́ tí wọ́n dá lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe 30 nínú oṣù kínní ọdún 2026, the 30th of January 2026, nígbà tí ilé ẹjọ́ náà tó dá ẹjọ́ lórí àkóso ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí igun PDP ti Mákindé àti ti mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Ezenwo Wike, tí wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́. Ẹ rántí pé lóṣù kọkànlá ọdún tó kọjá ní igun Mákindé ni wọ́n ṣe ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n sì ti yan Tanimu Turaki gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú PDP tuntun, ṣùgbọ́n tí igun Ezenwo Wike tí wọ́n yarí wípé ìpàgọ́ tó ṣe ní ìlú Ìbàdàn náà kò bá òfin ẹgbẹ́ òṣèlú PDP mu àti wípé àwọn ò gbà wọlé. Bẹ́ẹ̀ ni igun Wike náà yan alága wọn lọ́tọ̀ yàtọ̀ sí Turaki tí àwọn Mákindé yàn. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń gbé lọ ilé ẹjọ́ tó ń fà mọ́ra wọn lọ́wọ́, tó sì jẹ́ pé lọ́sẹ̀ tí ó kọjá yìí, ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, 30 oṣù kínní, ẹni ilé ẹjọ́ ló máa dájọ́ lórí ẹjọ́ ọ̀hún, tí wọ́n sì fagilé ìpàgọ́ tí àwọn Mákindé ṣe nínú oṣù kọkànlá ọdún 2025, November 2025. Bákan náà ẹni wọ́n jẹ́ kó di mọ̀ wípé igun PDP ti Wike àti alága wọn òní ojúlówó alága. Bẹ́ẹ̀ ẹni ilé ẹjọ́ tún kéde wípé akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP igun ti Wike, ìyẹn Ọ̀gbẹ́ni Samuel Anyanwu, òun ní ojúlówó akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá. Bẹ́ẹ̀ ni igun PDP ti Wike ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣàjọyọ̀, tí wọ́n jẹ́ kó di mọ̀ pé ìdájọ́ òdodo ni ló wáyé lórí àṣemáṣe tó láwọn Mákindé tán ṣe lóṣù kọkànlá ọdún tó kọjá, ṣùgbọ́n tí igun àwọn Mákindé nípasẹ̀ alága wọn Tanimu Turaki jẹ́ kó di mímọ̀ pé kò séwu lóko àfi gìrì àparò. Wọn ní àwọn yóò pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ọ̀rọ̀ náà, tí àwọn ò sì tí ì gba ìdájọ́ ọ̀hún wọlé. Ní báyìí, àwọn Wike ò tí ì mọ odó tí wọn yóò dọ̀rùn lásì o, tó sì ṣeé ṣe kó jẹ́ pé wọ́n padà fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ kọ́dún tó parí, nítorí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ níbẹ̀, èyí tó lè má jẹ́ kán rí olùdíje fà sílẹ̀ lọ́dún tí ó ń bọ̀ lọ́dún tí.